Níṣẹ́ ni ariwo ayọ̀ àti ìdùnnú ló máa sọ lágbo àwọn òṣèré fújì, ìyẹn àwọn olórin fújì lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni inú wọn ń dùn, ṣùgbọ́n tó jẹ́ pé bí inú wọn ṣe ń dùn táyọ̀ wọn kún tó, níṣẹ́ ni inú àwọn kan ò dùn nígbà tí wọn kò rí gbajúgbajà olórin fújì ní Alhaji Abdulwasiu Alabi Pasuma, tí ó gbayé mọ̀ sí ọ̀gá ńlá fújì tàbí ìmọ́lẹ̀ fújì tàbí ọmọ ìyàwó ànábì, nítorí tí àwọn kan bẹ̀rẹ̀ sí ní gbé awuyewuye kiri wípé àbí nǹkan kan tó ti ṣẹlẹ̀ láàrin àwọn olórin fújì ni, tàbí bóyá ìjà ti ṣẹlẹ̀ láàrin Alhaji Wasiu Alabi Pasuma àti àwọn olórin fújì tí wọ́n péjọ náà. Ǹjẹ́ kí ni ó ṣẹlẹ̀ tí awuyewuye tó fi dìde? Ó mà ní bí fídíò àwọn gbajúmọ̀ olórin fújì bíi Alhaji Saheed Akorede Okunola tí ó gbayé mọ̀ sí ọba orin tàbí Jàkí Òòṣà, Alhaji Sefiu Alao tí ó gbayé mọ̀ sí agbára orin tàbí bàbá oko, Alhaji Sulaiman Alao Adékúnlé ẹni tí ó gbayé mọ̀ sí Malaika tàbí Madiba, àti Rẹ̀mí Àlùkò tí ó gbayé mọ̀ sí Igwe One, níbi tí fídíò wọn ti lu síta tí ogun wọn ti pàdé nílé ìgbafẹ́ kan tí wọ́n jọ ń jẹun tí wọ́n sì jọ ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn olólùfẹ́ orin fújì náà ti ń wòye pé irú ìpàdé wo ló wáyé láàrin Rẹ̀mí Àlùkò, Sefiu Alao, Malaika àti Saheed Òṣùpá, nítorí pé wọn ò fi nǹkan ṣe ìpàdé lé lórí wọn àfi síta. Bẹ́ẹ̀ ló jẹ́ pé inú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ orin fújì nínú wọn ń dùn kọjá sísọ, tó ń sọ pé irú nǹkan táwọn ń fẹ́ lágboolé fújì rèé, nítorí pé eléyìí ti túmọ̀ sí pé ìṣọ̀kan ti padà ságboolé fújì pẹ̀lú bí àwọn gbajúmọ̀ olórin fújì bẹ́ẹ̀ bó ṣe jọ pàdé, tọ́jọ́ ń sọ̀rọ̀, tọ́jọ́ ń ṣàwàdà, tó tún jọ ń jẹun lórí tábìlì kan náà. Ṣùgbọ́n bí eléyìí ṣe ń lọ ni àwọn kan ni wọ́n ń fi àìdùnnú hàn wọ́n pé níbo ni bá Wàsíù àgbà, gẹ́gẹ́ bó tún ṣe máa ń pe Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n ń béèrè pé níbo ni bá Wàsíù àgbà lọ tí ò fi sí nírú àpéjọpọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ìròyìn kan tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa jáde tá ń gbé awuyewuye kiri pé àbí ìjà wà láàrin Pasuma àtàwọn èèyàn náà ni tó fi jẹ́ pé wọ́n pẹ̀lú ìpàdé bẹ́ẹ̀ kò sí Pasuma bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé Pasuma ò sí lókè òkun, orílẹ̀-èdè Nàìjíríà ló wà, kódà kò ní òde eré lọ́jọ́ náà tá a bá fi ní ìdí ẹ̀ ní òfin yọjú, tó sì jẹ́ pé eléyìí ìní awuyewuye tí wọ́n ń gbé kiri. Nígbà tí awuyewuye tó ti ń tàn kiri, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ máa tẹsẹ̀ bọ̀rọ̀, a bẹ̀rẹ̀ ìwádìí láti mọ ìdí tí Pasuma tí ò fi wà níbi ìpéjọpọ̀ àwọn olórin náà. Bẹ́ẹ̀ làwọn tó súnmọ́ Pasuma gidigidi taníkà forúkọ bọ àwọn láṣìírí jẹ́ kó di mọ̀ pé kì í ṣe tìjà, kì í ṣe tọ̀tẹ̀. Ìdí tí Pasuma ò fi sí ń bẹ̀, wọ́n ní àwọn àáfàá ó gbà àwọn àáfàá kan lálejò tí wọ́n á ṣàdúrà fún un lórí àsọtẹ́lẹ̀ burúkú tí àwọn wòlíì kan tí wọ́n sọ nípa ẹ̀, èèyàn ìran burúkú tán náà rí sí i. Ọlọ́jọ́ náà làwọn àáfàá wá, ó sì gbà kí Pasuma wà nínú ilé kó má jáde lọ́jọ́ náà. A ní ìdí ẹ̀ rèé tí Pasuma ò fi sí láàrin àwọn olórin náà. Ṣùgbọ́n tán nítorí ẹ̀ ẹni Pasuma ló fi rán àkọ́bí ẹ̀ Alhaja Wasila Ọ̀dẹ́tọ́lá ìyún Wàsí, tó sì jẹ́ pé wọ́n ní ìdí ẹ̀ inú fi rán lọ sí ìpàdé náà láti lọ ṣojú bàbá ẹ̀.